Ṣe pẹ̀ṣẹ̀ wa ló pọ̀ jù, Ọlọ́run
wa foríjì wá.
Bó bá ṣe pẹ̀ṣẹ̀ wa ló pọ̀ jù,
Ọlọ́run wa foríjì wá o.
Ṣèbí wọ́n ló ṣàforíjì fẹ̀dá ọmọ àdámọ̀ ẹ. Gbogbo onígbàgbọ́ ká képe Jésù, Mùsùlùmí ká ké pànọ́bì, gbogbo ẹlẹ́sìn kan àbáláyé, ẹ jẹ́ ká jọ képe
Elédùmarè.
Torí kòrónà fáírọ̀sì o tó ń ṣọṣẹ́ káàkiri àgbáyé, torí COVID-19 yìí tó ń ṣọṣẹ́ káàkiri àgbáyé, ọkùnrin tó ti kú kò níye mọ́, obìnrin tó ti pa kò lóhùn ká o, kò mọ̀mọ́ kékeré kò sì tún má gbà á, kò mèèyàn dúdú yàtọ̀ sí funfun. Kúnlé máa kẹ́sìn lọ́jọ́ mo ti dáyé, Kúnlé máa kẹ́sìn lọ́jọ́ mo ti dáyé o, ìmọ̀rú èyí ò ṣẹlẹ̀ rí, àkàsálìkà ẹ̀ kòrónà o tó ń dogun àǹtí ṣọ́ọ̀ṣì táǹtìlẹ̀kùn mọ́ṣáláṣí, gbogbo ilé iṣẹ́ di títì pa, ọmọlé ìwé gbọ̀lìdé òjijì, kábọ̀ rẹ lọ́wọ́ tí wádìí wọ̀ bàrẹ́ni tó ń sin ayé améré, gbèyàn wúkọ́ jù ayé ajápa, COVID-19 yìí ń dòrú máyé o.
Báwa fòpin sí Ọlọ́run ọba.
COVID-19 yìí ń dòrú máyé o.
Báwa fòpin sí Ọlọ́run ọba.
Ọ̀nà wo la lè fi dènà
Coronavirus?
Aṣọ táwọn olórí pa fún wa,
Ẹ jẹ́ ká tẹ̀lé.
Àṣẹ táwọn olórí pa fún wa,
Ẹ jẹ́ ká tẹ̀lé.
Lọ́nàkọ́nà ká ṣe mọ́tótó,
Ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀. Bọ́yẹ́ ṣe ń borí ooru.
Lóòrèkóòrè ká
Fomi àtọṣẹ fọwọ́. A tún lè fi sanitizer pawọ́.
Àwọn NCDC àti Ministry of Health tí wọ́n ní ká dúró sílé, ká má lọ síbì kan,
Fáǹfààní ara wa ní ká lè dènà ìtànkálẹ̀ COVID-19 o.
Àpéjọpọ̀ eléyàn rẹpẹtẹ,
Wọ́n ní ká ṣọ́ra fún.
Ìpéjọpọ̀ eléyàn rẹpẹtẹ,
Wọ́n ní ká ṣọ́ra fún.
Ká gbìyànjú fàyè díẹ̀ sílẹ̀,
Bí bàtẹ́sẹ̀ 5 ká fi jìnnà síra wa. Social distancing náà pè yẹn.
Bàbá fẹ́ sín láwùjọ,
Ká fi ṣẹ́ kò kún pábò mú.
Bàbá fẹ́ wúkọ́,
Ẹ jẹ́ ká bẹnu wa.
Bàbá fọwọ́ kàn ẹlẹ́gbẹ̀ẹ́,
Ẹ jẹ́ ká fọwọ́ wa kó mọ́ tónítóní.
Lọ́lá Ọlọ́run, COVID-19
Adùn ìgbàgbé.
Àní lọ́lá Ọlọ́run, coronavirus
Adùn ìgbàgbé.
Ìwọ ló ti ṣẹ́gun àìsàn fún wa
Látọjọ́ tó ti pẹ́.
Ìwọ ló ṣẹ́gun influenza, cholera, Lassa fever
Òkòtò, pẹ̀lú Ebola.
Ó dá mi lójú,
Ìjì coronavirus adákẹ́jẹ́.
COVID-19 máa lọ, coronavirus máa lọ.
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 A ò fẹ́ ní Nàìjíríà, corona gbẹrù ẹ̀.
COVID-19 máa lọ, coronavirus máa lọ.
A ò fẹ́ níbikíbi níbikíbi káàkiri àgbáyé.
COVID-19 máa lọ, coronavirus máa lọ.
Coronavirus máa lọ, kí á mọ̀ ságbẹ̀rù ẹ̀.
COVID-19 máa lọ, coronavirus máa lọ.
Gbogbo rédíò Station polongo, television station palantia, coronavirus máa lọ.
COVID-19 máa lọ, coronavirus máa lọ.
Coronavirus máa lọ, coronavirus máa